Mo tún kí yín káàkiri gbogbo ibikíbi tí ẹ bá ti ń wò wá. Lórí ọ̀rọ̀ màmá Adépèlé Òjó tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, tó di pé ọ̀rọ̀ à ń yọni àyọni táwọn èèyàn ti ń sọ̀rọ̀, tí wọ́n ti ń kó fún wọn back to back, ọ̀rọ̀ tó ti débi à ń tahùn síra ẹni. Ẹni tó jẹ́ speaker nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, ó tahùn síta lánàá, ṣùgbọ́n lọ́ọ̀yà mọ̀mọ́ náà ó sọ̀rọ̀ o, SAN sọ̀rọ̀ o. Ṣùgbọ́n kí làwọn ọ̀rọ̀ tí lọ́ọ̀yà sọ tẹ́ dáhùn lóhùn àáyànnà náà. Bákan náà ni bàbá Fẹ́mi Fálànà, akọni níwájú adájọ́, agbẹjọ́rò, bàbá náà tún sọ̀rọ̀. Bàbá tún tú nǹkan. Bàbá ní níbo náà ti ń ṣerú ẹ̀? Ṣùgbọ́n yẹn náà a máa yẹ̀ wò. Ẹlẹ́ẹ̀kẹta òun wá ní wípé àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ti wá ka àwọn ẹ̀sùn wọn jáde. Ẹ̀sùn yẹn, ẹ̀sùn oníkókó márùn-ún òun ni wọ́n fi kan ìyá. Màá kà á sẹ́yìn èèyàn létí o, tẹ́yìn ló gbọ́ o pé ṣé ó pọ́ ṣé àwọn ọ̀rùn nǹkan ẹ̀ possible normal, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ náà. Ṣùgbọ́n ẹ jẹ́ á ṣe báyìí torí mi fẹ́ gbà wá lákòókò. Mo fẹ́ ṣe lóní kánmọ́kánmọ́ tí ò ní pọ̀ so that yóò lè easy fún wa láti wò. Now, alákọ̀ọ́kọ́, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ nípa ọ̀rọ̀ tí agbẹjọ́rò màmá tó fi dá ẹni tó jẹ́ speaker fún ilé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Ọ̀ṣun, tó fi dá wọn lóhùn lẹ́yìn ìgbà tán sọ̀rọ̀ lánàá, torí ẹni tó jẹ́ agbẹnusọ ilé ìgbìmọ̀ aṣòfin yẹn, spokesperson ẹ̀, ó sọ̀rọ̀, ó sọ àwọn ọ̀rọ̀ kan síta. Wọ́n fi àwọn ẹ̀sùn gbangba-gbangba kankan ìyá. Agbẹjọ́rò yẹn náà bá, Ọlọ́run mọ́mọ́ jẹ́ yẹn ya dẹ̀dẹ̀rin, òun náà bá sáré sọ̀rọ̀ pé báyìí ló ṣe rí, ní tí ò yé yín, ẹ̀jẹ̀ akọ yín. Ẹ wo ọ̀rọ̀ yìí, ó nẹgba. Ẹ̀yin wa gbogbo olólùfẹ́, mo tún kí yín káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí. Ẹ bá mi pín, ẹ ṣíà ẹ̀. Gbogbo ohun tí ń lọ lọ́sùn, àṣírí ẹ̀ ò bò, torí ó ti tú sí gbogbo ayé. Gbogbo àwọn èèyàn tó sì lẹ́nu láwùjọ ni wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n ń condemn wípé ń tẹ́ ẹ ṣe ìbí ìgbà tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ ń ṣe ni. Bẹ́ẹ̀ bá mọ ohun tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ bá ti jáde ìkànnà yẹn lọ́wọ́. Ẹ má sì gbàgbé pé tó tá a ṣe lánàá, mo fà àwọn àwòrán kan hàn yín níbi tí àwọn tó jẹ́ òṣìṣẹ́ ní judiciary tí wọ́n ti ṣe rally. Ṣé ẹ gbàgbé tí wọ́n ṣe rally, tí wọ́n ní ìyá ò fáwọn lówó, àwọn allowances àwọn wọn kò jẹ, wọ́n ṣe kinní kan? Gbogbo àwọn ẹ̀sùn yẹn náà ó wà ní gbogbo àwọn ẹ̀sùn èyí tí wọ́n kà jáde. Ṣùgbọ́n ẹ jẹ́ àṣẹ báyìí kó mọ̀ bá a pẹ́. Ẹni tó jẹ́ speaker nílé ìgbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Ọ̀ṣun, orúkọ alàgbà yẹn, orúkọ ẹ̀ á máa jẹ́ Ọláwálé Ẹgbẹ́dùn, òun ló kọ ẹ̀. Ṣùgbọ́n agbẹnusọ ẹ̀ wá sọ àwọn ọ̀rọ̀ kan lánàá. Wọ́n bí ibi tí wọ́n ti fẹ̀sùn kan ìyá adájọ́ àgbà nípínlẹ̀ Ọ̀ṣun, Adépèlé Òjó. Wọ́n sọ̀rọ̀, wọ́n ní ìyá divert àwọn owó kan. Wọ́n ní 5 million kan wà, wípé ₦5 million yẹn, wípé owó tí wọ́n fẹ́ fi ṣe library, tí wọ́n fẹ́ fi kọ́ library, àti tí wọ́n fẹ́ fi allowance fún robe allowance, bí wọ́n ṣe kọ́ náà nìyẹn, wípé owó yẹn 5 million ní. Wọ́n ní ìyá ó ku owó yẹn náà. Ẹ má bínú, èmi kàn ronú pé tabaníkà wò dáadáa, the level of that mama, ṣe 5 million? Ẹ̀sùn àkọ́kọ́ nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún tẹ̀síwájú nínú àwọn ẹ̀sùn wọn. Màá sọ̀rọ̀ ti bàbá, kódà fídíò ti bàbá Fẹ́mi Fálànà ń bẹ́ ń bí o, màá gbé wọlé fẹ́yìn èèyàn o, tẹ́ gbogbo nǹkan tí bàbá sọ o, tó rọ́rọ̀ yìí wọ́n ti dálẹ̀ tán, ó ti jájú àwọn náà lọ́wọ́. Wọ́n wá ń wá gbogbo ọ̀nà láti máa defend ara wọn, torí ibi tí wọ́n rò pọ́rọ̀ yẹn ò ní dé, àwọn èèyàn ti ronú jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ti ronú débẹ̀. Gbogbo ohun tí ò yẹ kí wọ́n máa tú àṣírí ẹ̀, àwọn èèyàn ti ń tú. Ṣé ẹ gbàgbé lánàá pẹ́gbẹ́ kan jáde nípínlẹ̀ Ọ̀ṣun ẹ̀ tí wọ́n pera wọn ní Concern Ọ̀ṣun Indigenes, ibi tí wọ́n ti ń tú àṣírí, tí wọ́n sọ wípé gómìnà, ẹ̀sùn ni wọ́n fi kàn wọ́n? Wọ́n ní gómìnà, wọ́n lẹ́gbọ̀n gómìnà, wọ́n ní commissioner of, wọ́n ṣàdákọ gbogbo pé gbogbo yẹn ọ̀rẹ́ ni wọ́n. Ẹ̀ẹ́dẹ̀ tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, mo sọ fún yín pé ẹni tí wọ́n fẹ́ yàn gẹ́gẹ́ bí adelé adájọ́, ìyẹn kọ̀, kò yọjú síbi tó ti fẹ́ swear in, toró mọ implication yẹn. Gbogbo ẹ̀ náà ni bàbá Fẹ́mi Fálànà lọ́mẹ́nu kan. Ṣùgbọ́n ẹ jẹ́ sáré ka àwọn ẹ̀sùn yẹn. Alákọ̀ọ́kọ́ ni wọ́n ní yàá ná 5 million. Ẹ̀sùn ẹlẹ́ẹ̀kejì ohun tí wọ́n kà, wọ́n ní owó kan wà pé àwọn tó bá lọ ṣe affidavit ní kóòtù, wípé owó yẹn wá ₦1,000 ni wọ́n máa ń gbà. Ẹ̀yin èèyàn máa gbọ́, ẹ̀yin olóyè máa gbọ́ o.
Pé owó yẹn wá ₦1,000 ni. Wọ́n ní ṣùgbọ́n ìyá wa gbé èèyàn kan tí ó mọ̀ gba owó yẹn, wípé wọ́n wá ń remit ₦250 instead of ₦1,000 ni wọ́n remit sápò ìjọba. Ẹ̀sùn kejì nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹta, wọ́n láwọn olè kan jà ní Kírun gbà kan, wípé àwọn owó tí wọ́n gbà lọ́wọ́ wọn, pé ìyá kú owó yẹn náà. Èmi wá ń béèrè àwọn ìbéèrè kan pé, ṣé ìyá jẹ́ Ministry of Finance ní, àbí báwo lowó ṣe fẹ́ dọ́wọ́ ìyá gangan directly? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ máa bá mi gbọ́ ètò yìí o. Ńgbà tí wọ́n ka gbogbo yẹn tán, wọ́n ṣàkà àwọn ẹ̀sùn yẹn lọ bí márùn-ún, torí mo gbogbo àwọn ẹ̀sùn náà, kò fi bẹ́ẹ̀ sí kankan tó rí lì lóòrìn nínú gbogbo àwọn ẹ̀sùn yẹn. Ẹni tó wá jẹ́ agbẹjọ́rò màmá fúnra ẹ̀, ìyẹn Alàgbà Ọlásọpẹ́ SAN, wọ́n bá dá wọn lóhùn ẹ̀, wọ́n lẹ́yìn èèyàn, ẹ mọ̀mọ̀ dá àwọn ará bí lóhùn, àìmọ̀kànmọ̀kàn ló ń ṣe wọ́n. Wọn ò mọ n tó tọ́, wọn ò mọ ọwọ́ ọ̀tún, wọn ò mọ yàtọ̀ sí tòsì. Ìdí nìyẹn tí wọ́n fi ń gbègbèsẹ̀ yẹn, pé àwọn ò mọ̀ gbọ́ rí níbi tí ilé ìgbìmọ̀ aṣòfin àti gómìnà tí wọ́n á ti jókòó, tí wọ́n sọ pé àwọn fẹ́ fìyà jẹ adájọ́ àgbà lódìdí ìpínlẹ̀. Adájọ́ àgbà ni o. Wọ́n ní tí wọ́n sọ pé àwọn fẹ́ discipline ẹ̀, pé àwọn ò rírú ẹ̀ rí o. Máa yẹn tó wá tẹ̀síwájú, ìyẹn SAN Ọlásọpẹ́, wọ́n ní ṣe rí gbogbo ìwà tí wọ́n wù yẹn, pé ìwà tí ò kàn ti ẹ̀ bófin mu, bí ìgbà téèyàn ò mọ nǹkan tí ń ṣe bẹ́ẹ̀ ló ṣe jẹ́, wípé torí tó bá jẹ́ wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe ni, ká gbà pé nítòótọ́ wọ́n fẹ̀sùn kàn yá, pé irú àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn yẹn, wọ́n á lọ sílé ẹjọ́ ni. Ní tó bá wá jẹ́ àbájáde ilé ẹjọ́, òun ni wọ́n máa wá forward. Ẹ̀rí pé SAN Ọlásọpẹ́ tó ń kọ́ wọn bóun ni wọ́n wá forward sí NJC, lẹ́NJC máa take ọ̀rọ̀ yẹn up, torí àwọn nìkan lòfin fún láṣẹ láti fìyà jẹ adájọ́. Kò sí lọ́wọ́ gómìnà, kò sí lọ́wọ́ anybody. Máa yẹn wá conclude, oníṣẹ́ rí gbogbo ẹ̀sùn tí wọ́n fi kàn yá yìí, ó ní kò lẹ́sẹ̀ ńlẹ̀, ẹ̀sùn tí ò nítumọ̀. Oníṣẹ́ mọ̀ wípé wọ́n ti ṣe mistake because wọ́n mọ̀ pé ọ̀rọ̀ yẹn máa gbabi tó gbà jáde yẹn. Now wọ́n wá ń wá àwọn ọ̀nà láti justify gbogbo àwọn ìwà tí wọ́n wù, pòun ló fa gbogbo ẹ̀sùn tí wọ́n gbé jáde yẹn, pé gbogbo àwọn ẹ̀sùn yẹn ò lẹ́sẹ̀ ńlẹ̀ o, wípé ìyá Adépèlé Òjó táwọn mọ̀, ìyá tó ní integrity, tí ò fi integrity ẹ̀ ṣeré ni, wípé bọ̀ ó ti dájọ́ wọn lọ́wọ́ tán, wọ́n wá ń wá àwọn ọ̀nà láti defend gbogbo àwọn mistakes, gbogbo àwọn àṣìṣe wọn, pé ló fa gbogbo àwọn ẹ̀sùn àtọwọ́dá tí wọ́n ń gbé jáde yẹn. Ń tí alàgbà SAN Ọlásọpẹ́ ẹ̀ ń tí àwọn sọ tí wọ́n nìyẹn lórí ọ̀rọ̀ yẹn. Wọ́n wá sọ àwọn tó wá conclude wípé thank God, àwọn náà ti wá wá sílé ẹjọ́ ń sìn, pé the first thing tó yẹ kí wọ́n ṣe nìyẹn ní wọ́n á ń ṣe last, pé wọ́n ti pe adé, wọ́n ti pe lọ́ọ̀yà tiwọn náà wá, ẹjọ́ dẹ̀ ti wà ní ẹjọ́, ṣùgbọ́n wọ́n ti adjourn case yẹn di ọjọ́ 4 nínú oṣù 12 táwọn wò wájú yìí, pé ọjọ́ 4 nínú oṣù 12 nílé ẹjọ́ máa gbọ́ ẹjọ́ yẹn. Ibi tó bá wá já sí, pé gbogbo ayé máa gbọ́. Now bàbá Fẹ́mi Fálànà gbọ́rọ̀ kan rí tiwọn ni o, pé ah ah, báwọn ọmọ tó gbọ́rú eléyìí rí, pé níbi táyé lajú dé yìí, àwọn tí wọ́n pera wọn lásòfin, tí wọ́n dẹ̀ mọ̀fin, tí wọ́n dẹ̀ mọ̀ tó ń lọ ń lù, pé eléyìí burú jáì, kódà ó tini lójú, ó jolè lọ. Tẹ́ ẹ̀ bá gbàgbé lánàá, ẹ rí i pé àwọn Nigerian Bar Association, àwọn ni wọ́n kọ́ jáṣẹ́ wọn. Yes, àwọn ni wọ́n kọ́ fọ́ṣẹ́ wọn. Bí wọ́n ṣe fọ́ṣẹ́ wọn báyìí, they are now looking for other ways láti ṣe kíni, láti cover up. Kódà wọ́n tún sọ, ẹni tó jẹ́ speaker yẹn, ó tún sọ wípé àwọn ti rí ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri tó ń lọ, pé ìròyìn ẹlẹ́jẹ̀ ni o, pé gbogbo táwọn èèyàn sọ káàkiri ìgboro. Ẹ gbọ́, ṣé èmi mo sọ? Ṣé bí gbogbo ìwé ìròyìn ló gbé? Ṣé gbogbo ìwé ìròyìn wà mọ́ gbé ìròyìn ẹlẹ́jẹ̀? Gbogbo àwọn ìwé ìròyìn tó láàmìlaka jùlọ, we are talking of Punch, Vanguard, Tribune, Leadership, gbogbo wọn ló gbé pátá, Guardian, gbogbo wọn pátá ló gbé ròyìn yẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàgbé lánàá, Punch sọ̀rọ̀ ròyìn kan wípé wọ́n twist ọ̀rọ̀ wọn, wípé àwọn ò tó bẹ́ẹ̀ o, àwọn ò yọ adájọ́ o, wípé àwọn kan resolution ni o, àwọn sì fi sọwọ́ sí adájọ́ àgbà tó ga jùlọ Nàìjíríà, NJC, àwọn ti fi kíní ẹ̀ sọwọ́ sí wọn. Kí là ń sọ ni pé ojúmọ́ ọlọ́ ẹ bá wọ́n gbogbo òdí ọ̀rọ̀ yìí, nǹkan kan, something is wrong somewhere. There is one èèyàn kan, ah, Ẹni tí mo respect ni olóṣèlú lẹ́nu yẹn, ṣùgbọ́n ojú olóṣèlú ọmọ Yorùbá torí ẹ̀ pé kò sí láàrin gbogbo àwọn èèyàn wọ̀nyí o. Ó sọ̀rọ̀ kan, ó ní ní tí wọ́n ṣe ó ti jájú wọn lọ́wọ́ ni wọ́n ṣe wá gbogbo ọ̀nà láti cover up. Now, ẹ mọ̀ wá jẹ́ ń dá wa lágara, ẹ jẹ́ kí n gbé bàbá Fẹ́mi Fálànà, màá gbé wọn wọlé, ẹ wàá gbọ́n tí bàbá sọ lórí gbogbo ìgbésẹ̀ táwọn náà gbé. Ọ̀rọ̀ yẹn pọ̀ o, ṣùgbọ́n ẹ jẹ́ gbé bàbá wọlé.
When the Constitution is very clear, with profound respect in the case of Osun, the House of Assembly was not well advised. Hence, it has goofed in a very embarrassing manner. The House of Assembly or a House of Assembly lacks the power under the current democratic dispensation to investigate a chief judge, ask her to step aside, direct the governor or the executive to appoint an acting chief judge. Where has the House of Assembly got those powers? And to worsen the case, there was already a case in court, and the National Industrial Court has granted an injunction ordering parties to maintain the status quo. So you cannot move to suspend the chief judge. But I have been informed, I have been reliably informed by the Honorable Attorney General of that state, Mr. Bada, that come, I mean, Mr. Falana, the governor of the state has sent a letter to the National Judicial Council to complain. And that is what is required by the Constitution. Anybody who does not like the conduct of a judge, anybody who has allegations of misconduct involving a judge or a chief judge, you are required to petition the National Judicial Council. There are a number of cases, particularly the case of Elelu and Attorney General of the Federation, where the Supreme Court took its time to explain that whereas Section 292 empowers the House of Assembly or a governor to deliver a speech in the House of Assembly alleging misconduct on the part of a chief judge, and then the chief judge may be removed. Now, before you can do that, there has to be an investigation conducted by the NJC. It is the report of that investigation that will be sent to the governor, which can now form the basis of the address to the House of Assembly by the governor. And if the address is supported by two-thirds majority, the chief judge will be sacked. But to set aside the procedure set out by the Constitution, it cannot be done. So the
I mean, it just reminds me, Mr. Falana.
Purported suspension cannot stand. Cannot stand.
It reminds me of what happened in Ekiti after 16 years of the suspension of Justice Aladejana. And this NJC have now reinstated the CJ after 16 years. I mean, if you are to advise the The judge, yeah.
No, not the CJ. No, and that is why, Seun, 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 that is why no judge in Oyo State, no high court in Oyo State will allow himself or herself to be made an acting chief judge without the imprimatur of the National Judicial Council. Any judge that does that stands to be sacked. And that is why no judge has shown up to be sworn in as an acting chief judge on the directive of the House of Assembly, because the House of Assembly lacks the virus, lacks the power to appoint an acting chief judge or to order the governor to appoint an acting chief judge without going through the NJC. So I believe that with the comments from lawyers and other interest groups, I'm sure the House of Assembly and all the principal stakeholders will have gone back to the drawing table by studying the relevant provisions of the Constitution. And as I said, I am now told that the governor has sent a petition to the National Judicial Council on the matter.
It looks to me that there is a lot of rot and the whole place is smelling. And the urgent stable, Mr. Falana, I hope we will be able as a people to come together to read our
Ẹ ti rí tí bàbá Fálànà tí wọ́n sọ. Now, ẹ máa rí wípé nínú gbogbo wa wọn, kíní ẹ ti jájú wọn lọ́wọ́, wọ́n wá ń wá ọ̀nà. Torí ẹ̀, tẹ́ bá wo àwọn ìròyìn tó yí press release tí wọ́n gbé jáde lánàá, they are now talking. Ẹni tó bá fẹ́ wètò mi, mo ti sọ síwájú and mo dẹ̀ máa ń sọ from time to time, mi ò ń ṣe olóṣèlú, mi ò support ẹgbẹ́ olóṣèlú kankan. I'm not for any political party. Mo ń ṣe life ara tèmi jẹ́jẹ́ ni. You get? Gbogbo olóṣèlú, they are all the same, kò sí yàtọ̀ kankan láàrin gbogbo wọn. Kẹ mọ́ wà wá bí kẹ mọ́ wà máa comment wípé ẹlẹ́ṣẹ̀lú ní party kan lóyún, èmi ò ṣiṣẹ́ fún political party kankan. Now, ọ̀rọ̀ tí ẹ rí i pé gómìnà ló kọ́kọ́ debunk wípé àwọn ò ṣe kíni, àwọn ò yọ adájọ́ yẹn, ìyẹn ìyá Adépèlé Òjó. Ó di àná náà, ìjẹta ní executive, ìyẹn gómìnà ni wọ́n jáde, tí spokesperson wọ́n jáde tó sọ̀rọ̀. Ó di àná Monday yẹn, àná ni, àná ló jáde, àná ni àwọn náà debunk. Wọ́n ní ẹ gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń gbé káàkiri o, wípé àwọn ti dá ìyá dúró, wọ́n ní irọ́ ni, wọ́n ní ròyìn ẹlẹ́jẹ̀ ní ẹgbẹ́ ẹ̀yìn èèyàn tẹ́ ń wò wá. Ṣé ròyìn ẹlẹ́jẹ̀ ni? Ṣé kò sí all over the internet? Tó bá jẹ́ pé ìyá yẹn ń sìn ẹ̀ńtán lè fọwọ́ ọlá gbá lójú ni. That's what is happening everywhere nílùú wa o. Tó bá jẹ́ pé ẹ̀ńtán lè fọwọ́ ọlá gbá lójú ni ìyá yẹn ni, ṣé àwọn pé wọ́n ṣe máa fọwọ́ ọlá gbá lójú nìyẹn tí ò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀? Torí ẹ̀ ló fi jẹ́ wípé tẹ́ bá wo àwọn tí wọ́n pera wọn ní House of Assembly, ẹ mọ̀ pé ẹ̀ka ìjọba kan ni wọ́n, legislature làwọn. Ṣùgbọ́n ní ti Nàìjíríà kò rí bẹ́ẹ̀ o. They are working together with executive ni. Kódà wọ́n dàbí ọmọ ọ̀dọ̀ sí executive ni. Torí ẹ rí i pé ẹ̀yin ẹ wo gbogbo àwọn state tó wà Nàìjíríà, tí gómìnà bá fẹ́ tákù èèyàn kan, tí gómìnà bá fẹ́ bóyá ó ń béèyàn kan jà àbí nǹkan kan fẹ́ ṣẹlẹ̀, ẹ rí i pé majority wọn under House of Assembly òun ni wọ́n máa ń gbà láti lè deal pẹ̀lú anybody. Ẹ̀yin ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Cross River ìgbà tí Fubara, gómìnà wọn tó fẹ́ ní problem. Ẹ rí i pé abẹ́ House of Assembly ni àwọn Wike sá sí, just mentioning them. Ẹ̀yin ẹ wo Edo State nígbà yẹn, ẹ rí i pé abẹ́ House of Assembly, House of Assembly majority wọ́n máa ń lò. Àwọn tó yẹ kí wọ́n dá dúró, kí wọ́n jà fún aráàlú, no, kí ni wọ́n ń jà fún? Wọ́n ń jà fápò ara wọn. Torí ẹ̀ ló fi jẹ́ pé if they demand for anything from executive, pé they want to do something or they want something, bóyá wọ́n fẹ́ ra mọ́tò ìyàbọ̀ fẹ́ ra lé, kò sáré yẹn jiyàn ń bẹ̀. Kíákíá lẹ̀ executive á ṣe kí ni láti tètè grant wọn, tó rọ́jọ́ tó bá máa nídìí wọn. Torí tí ò bá ti ṣe normal pẹ̀lú wọn, ọjọ́ tó bá nídìí wọn, wọ́n ní ṣe kí ni, wọn ní dá lóhùn. Ẹ̀yin ẹ wá wò ó, kó wá jẹ́ bí gbogbo àwọn èèyàn ńláńlá bí wọ́n ṣe máa ń dìde sọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń fọlá ọwọ́ ọlá gbá lójú rẹ̀. Ṣé mọ̀ pàwùjọ kò bá ti make sense díẹ̀? Ṣe bá nàá làwọn ẹgbẹ́ yẹn dìde lọ́sùn, wọ́n ní n tó ṣẹlẹ̀ yóò lọ́wọ́ nú, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn èèyàn lẹ́yọ kọ̀ọ̀kan. Àwọn ẹgbẹ́ agbẹjọ́rò dìde, bàbá Fẹ́mi Fálànà náà lẹ́tún gbọ́tàn yìí pé gbogbo wà tí wọ́n kẹtẹ pé bo gan náà ti rírú àṣẹ yẹn, ibo náà ti rírú agbára yẹn. Tó bá jẹ́ pé ìyá is nobody, ìyẹn màmá Adépèlé Òjó, bí ìyá ṣe máa jẹ́ gbé nìyẹn. Ẹ wo bí wọ́n ṣe fi ẹ̀yẹn wo ta lọ́lọ́run tí wọ́n fojú ta lọ́lọ́run rí. Likewise, àìmọye àwọn èèyàn bẹ́yẹn tí wọ́n ń jìyà káàkiri. Ṣùgbọ́n it is now time for àwọn èèyàn wa kí wọ́n lajú kán mọ̀ báwọn olóṣèlú ò fẹ́ràn wọn. Ṣe bẹ́ẹ̀ tó tí mo ṣe lánàá láti ń sọ wípé gómìnà Èkó wọ́n 7 million, 7.5 million wọ́n fẹ́ fi ra perfume. Wọ́n ní gómìnà náà, ìyẹn deputy governor, òun náà fẹ́ fi. Nígbà tí deputy governor wọn jáde, Hamzat yẹn jáde ní tiẹ̀ pé gbogbo ayé ẹ gbà mí o, 2 million péré lówó tán fún mi o, òun ò gba 2 billion o. Sanwó-Olú náà, gbogbo wọn ló ń dìnnà yẹn pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn pé rọ́ ni. Torí ẹ̀ ló fi jẹ́ wípé ṣe rí ipòkípò tá a bá wà, ẹ já sòtítọ́. Now, ẹ wo òótọ́ tí ìyá yẹn ń sọ, òun ló ń jà fún báyìí. Ẹ wo gbogbo àwọn èèyàn bí wọ́n ṣe dìde tìyá yẹn.
Gẹ́gẹ́ bí tí lọ́ọ̀yà ìyá yẹn tó sọ, wọ́n láwọn ará bíi, there is nothing they can do. Wọ́n ti mọ̀ pé wà táwọn wù is wrong. Now, láti lè justify ìwà tí wọ́n wù, káṣírí wọn mọ̀ bá tú, kí gbogbo ayé mọ̀ bá fi wọ́n ṣe yẹ̀yẹ́ o, ni wọ́n ṣe kó gbogbo àwọn ẹ̀sùn yẹn jáde. Ẹ̀ wọ́n ní 5 million owó wardrobe allowance, owó tó yẹ kán fi kọ́ library, wọ́n ní ìyá kó jẹ. Wọ́n ní owó affidavit tí wọ́n máa lọ ń ṣe ní court pé 1,000 ní, wípé ìyá gba èèyàn kan pé 250 ni wọ́n remit. Wọ́n láwọn olè kan wọ́n digun jalè ní Ìkìrun, pé àwọn proceed tí wọ́n gbà lọ́wọ́ wọn, pé ìyá jẹ mọ́lẹ̀. Ẹgẹ́ ẹ̀ já gbéra wa léèrè, báwo ni irú owó yẹn ṣe fẹ́ dọ́wọ́ ìyá? Ṣé ìyá ni Ministry of Finance ni àbí? Because ẹjá béèrè béèrè o, nǹkan tí ò bá yé èèyàn, téèyàn bá béèrè, kò lẹ́sẹ̀ nú o, kò lẹ́sẹ̀ nú o. Ẹ̀yin èèyàn, nǹkan tẹ́ wàá ṣe fún mi, ẹ máa comment sábẹ́ fídíò yìí, ẹ share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn. Àṣírí àwọn olóṣèlú ẹgbẹ́ tí kò bù lọ́sùn. Ẹ̀yẹ́ wa, àtìgbà tọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀, báwo yẹn ṣe ń kó fún wọn back to back, gbogbo àwọn dẹ̀ dìde tìyá yìí. Ah, ìyá Adépèlé Òjó yìí, lágbára Ọlọ́run, Ọlọ́run mọ̀ tì yín lẹ́yìn. Ẹ̀kọ́ ni gbogbo ara gbọ́dọ̀ kọ́ lára ìyá yìí o. Ẹ wo, ẹ wo thousands àwọn èèyàn lálábọ̀ sáré dìde fún ìyá yẹn. Tó bá jẹ́ pé ẹni tí ò ṣe dáadáa náà tẹ́lẹ̀ ní sábà dìde, gẹ́gẹ́ bí táwọn ẹgbẹ́ yẹn sọ lánàá wípé ẹjọ́ tí ìyá yẹn dá, and everybody, gbogbo ẹ̀yin yẹn tẹ́ ń comment náà, tẹ́ ń wé tó wa ní tí majority bá sọ pé 99% àwọn èèyàn ní tí wọ́n ń sọ nìyẹn pé ẹjọ́ yẹn ló fa wàhálà. Mo kàn tó ní kí n tún mú update yẹn wá fún yín ni. Ìgbẹ́jọ́ wọn, wọ́n ti gbé lọ sí court, ó ti wà nílé ẹjọ́ báyìí. Ìyókù wá jẹ́ ọjọ́ 4 nínú oṣù 12, ìyẹn oṣù tó ń bọ̀ yìí kò ní wọ́n sọ wípé wọ́n á ṣe kí ni, wọ́n á gbọ́ ẹjọ́ yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìlérí tá a ṣe nílé iṣẹ́ Àràbà ń bì, bí gbogbo àwọn update wọn bá ṣe lọ, lágbára Ọlọ́run, ẹ ní kú, àwa náà ní kú, màá máa fún wa. Ẹ ibi tí a máa rí mọ́ ni lórí ètò yìí. Bẹ́ẹ̀ náà bá fẹ́ ní nǹkan kan tẹ́ fẹ́ sọ, ẹ comment sábẹ́ fídíò yìí, ẹ lè bá mi share ẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wò fúngbà àkọ́kọ́ tẹ́ ẹ̀ tí wò tẹ́lẹ̀, ẹ má gbàgbé láti subscribe, kẹ́ sì tan notification yín lẹ̀, kẹ́ lè má gbádùn gbogbo àwọn update mi tá a mú wa fẹ́yìn èèyàn wa lóòrèkóòrè. Ẹ ṣeun. For now, kò ní jù báyìí lọ. Tó bá tún dìgbà mí, lágbára Ọlọ́run, á tún lọ pàdé. Ṣùgbọ́n ẹ bá mi share ẹ̀ kó kan gbogbo àwọn èèyàn wa, kó kàn wọ́n lára. Ẹ ṣé o, ó dàbọ̀, ó dìgbà kan náà.
I'm unavailable. They no dey see me.
No be so, come make I yarn you tori for G-Sport Global Enterprises. We dey always dey available. We sit down gidigba for number 1B Gospel Faith Mission Street, Ajara Iluda, Badagry, Lagos State. E dey be like say bank too far for your face to go. You wan deposit abi you wan withdraw? In fact, we get am for POS. NEPA cut your light or you get issue with your generator, we dey charge here all kinds of phone and battery. My sabi people, where una dey? Too Sure, Three Direct and permutation dey for our Baba Jebu outlet. You wan celebrate your birthday or you wan do naming ceremony wey Yoruba people bin call Ikomo, or you wan do housewarming, whether na Christmas you wan do or Ileya, which kind of chair you want or canopy, even drum to ice your chilled minerals sef dey. Our motor stand gidigba to carry am come wherever you want and whenever you want am. You just dey come from work, school, anywhere wey you dey come from. We dey sell cold soft drink and juice. Ọ̀rẹ́ sórí púpọ̀ létí má gbowó lé lọ síta o. I go dey wait for you, no say I no tell you. For more information, please call 08025921323.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV.
Online TV.
Táwọn ayé ń wò.
Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà Tẹlifíṣàn ní ó.
Online TV tàráyé ń gbọ́, Àràbà Tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.